Shout hallelujah.
Hallelujah.
Amen. Sorry, please, can I have a mic for my interpreter, please? If you know you're not older than God,
Tí ẹ bá mọ̀ yìí pé ẹ ga ju Olúwa lọ,
and you know the Lord is able to settle your case,
kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Olúwa ṣetán láti gbà yín là,
because I know He's the perfect man.
Mo mọ̀ yìí pé Ọlọ́run tí ó pé ni.
Just shout hallelujah.
Hallelujah.
Amen.
Àmín.
Today is a wonderful day,
Èní ó jẹ́ ọjọ́ ìyàlẹ́nu.
A special day,
Ó tún jẹ́ ọjọ́ tó yàtọ̀
which the Lord has ordained,
tí Ọlọ́run tí ó ti ṣe.
And a perfect day,
Ó lè ti ṣe ní àṣepé ọjọ́.
A day with great recognition.
Ẹ àní ọjọ́ tó yẹ pé ọjọ́ àyà ìyanu tí ó yàtọ̀ ni.
Amen.
Àmín.
Amen.
Àmín.
I believe God
Mo ní ìgbàgbọ́ sí Ọlọ́run wípé lónìí,
that today such a good thing
àní ohun tí ó dára báyìí
will never leave my own home.
kò ní fi ilé tèmi sílẹ̀ lórúkọ Jésù.
I'm not saying you should say after me.
Mo sọ pé kẹ́ sọ lẹ́yìn tèmi o.
I'm not, I'm only saying it.
Àní mò ń sọ sínú ayé ti tèmi ni.
I say the God that is perfect.
Àní Ọlọ́run tí ó péye.
Perfect.
This new thing,
Àní ohun ọ̀tun yìí.
this great thing will never depart from my home.
Àní ohun ńlá yìí. Àní kò ní kúrò nínú ìdílé mi lórúkọ Jésù.
Amen.
Àmín.
Once again, shout hallelujah.
Hallelujah.
Let's have our seats.
Ẹ jẹ́ kí a jókòó.
I bless my daddy and my mommy in the house.
Ah, mo kí àwọn bàbá mi àti ìyá mi nínú Olúwa.
I bless everybody in the house
Mo sì bùkún olúkúlùkù tó wà nínú ilé
for this opportunity given to me.
fún àǹfààní ńlá tí ẹ fún mi yìí.
Me, this little kid,
Yá tẹkọ̀ tí ẹ wò mí pé ẹ tí ẹ wò pé mi ọmọ kékeré
to stand in the presence of this elder
o láti máa wà níwájú àwọn àgbààgbà
for me to speak the word of the Lord.
Ìpè láti sọ̀rọ̀ Ọlọ́run.
And I pray
Mo gbàdúrà
the heavenly home that we all are pursuing.
Àní ọlọ́. I can't hear you.
Ilé tí gbogbo wa ń lé yìí.
Okay, that home that we are running after,
Lórúkọ Jésù, a ò ní pàdánù rẹ̀.
We shall not leave it oh, we shall not forsake it in Jesus' name.
Let me quickly go to the business of the day.
Ẹ jẹ́ kí n lọ sí iṣẹ́ ìránṣẹ́ ti òní.
Amen.
Àmín.
Let's go to our Bible reading.
Ẹ jẹ́ kí a lọ sínú ìwé ẹ̀kọ́ Bíbélì wa.
Genesis 2:22 to 24.
Ìyorí Genesis orí kìíní.
Orí kejì láti ẹsẹ̀ 22 títí dé 24.
From 24 to 26.
22 to 24.
22, please. Pardon.
Is anybody there?
And the rib which the Lord God had taken from man, made he a woman, and brought her unto the man.
Yes. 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 Yes.
And Adam said, "This is now bone of my bone
This is now bone of my bone.
Àní egungun ara mi ni.
and flesh of my flesh.
Yes.
Ẹran ara mi.
Will be called woman,
Yes.
A máa pè lóbìnrin.
taken out of man.
Because she was taken out of man.
Nítorí pé a mú kúrò lára ọkùnrin.
Yes.
Therefore shall a man leave his father
That is where I'm going to.
Àní ibi tí a lọ gángan nu.
and his mother,
And his mother.
A dẹ̀ fi ìdílé àti bàbá ìyá àti ìyá rẹ̀ sílẹ̀.
and shall cleave unto his wife, and they shall be one flesh.
Yes. Amen.
Àmín.
Amen.
Àmín.
They shall become one.
Wọ́n á di ọ̀kan.
Initially, they were two.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, méjì ni wọ́n.
But once they are joined,
Ṣùgbọ́n nígbà tí a bá ti so wọ́n pọ̀, wọ́n ti di ẹyọ kan.
they become one. Praise God.
Hallelujah.
Amen.
Àmín.
We cannot talk of family
A lè sọ nípa ti ẹbí
without talking about relationship.
láì jẹ́ pé a sọ̀rọ̀ pé ìbáṣepọ̀ tó ti wà.
Before we can have any family,
Kó tó di pé a ní nǹkan tí ó ń pè ní ẹbí,
we must go through relationship.
A gbọ́dọ̀ gbé ipasẹ̀ pé a gbọ́dọ̀ ní àṣepọ̀.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Family is the foundation of any great generation.
Àní ẹbí ó jẹ́ ìpìlẹ̀ ohun gbogbo.
Kọ́ ṣe.
Any great generation so far,
Àní gbogbo tó jẹ́ ìpìlẹ̀ tó yẹ pé láti ilẹ̀ wá.
Family is the foundation of great.
Àní ẹbí ni ó jẹ́ ìpele rẹ̀.
Abraham, Sarah, Isaac, Jacob, and Israel.
Abraham, Sarah, Isaac àti Jacob.
They are great nation
Wọ́n wá jẹ́ orílẹ̀-èdè ńlá
from one family.
Láti ìdílé kan.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
You cannot talk about family without talking about relationship.
A lè sọ nípa ẹbí láì jẹ́ pé a kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀.
Amen.
Àmín.
What is marriage?
Kí ni à ń pè ní ìgbéyàwó?
Marriage.
Ìgbéyàwó.
Amen.
Àmín.
What is marriage?
Àní kí ni à ń pè ní ìgbéyàwó?
Marriage is the coming together of man and woman
Àní ẹlẹ́ ó jẹ́ ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin láti pàdé láti jẹ́ ọ̀kan.
to become one. Amen.
Àmín.
Husband and wife, they come together
Ọkọ àtìyàwó wọ́n máa wápọ̀ nínú ìgbéyàwó Wọ́n lè di ẹyọ kan.
in a marriage and they become one. Life is full of relationship.
Ìyẹn ni à ń pè ní ìbáṣepọ̀.
We are all product of relationship.
A jẹ́ èlò kìíní ìbáṣepọ̀ yìí.
If you cannot value relationship,
Tí ẹ bá mọ rírì ìbáṣepọ̀ yìí, kò lè sí ìgbéyàwó.
Praise God.
Hallelujah.
Marriage is ordained by God.
Àní ètò ìgbéyàwó, Ọlọ́run ni ó ṣe é.
Genesis 2:18.
Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 18.
Marriage is ordained by God.
Àní ẹlẹ́ ó jẹ́ ohun tí Ọlọ́run ti ṣe ìpìlẹ̀ rẹ̀.
And the Lord said, "It is not good that the man should be alone.
Yes. It is not good that the man should be alone.
Wípé kò dára kí ọkùnrin kí ó dá wà.
I will make him an helpmate for him." And out of the ground the Lord God formed every beast of the field and every fowl of the air, and brought them unto Adam to see what would he call them. And whatsoever Adam called every living creature, that was the name thereof.
Amen.
Àmín.
So it is ordained by God.
Àní ètò ìgbéyàwó, Ọlọ́run ni ó ti ṣètò rẹ̀.
It's not a taboo.
Àní kò ń ṣe èèwọ̀.
Praise God.
Hallelujah.
Amen.
Àmín.
When you are a man alone,
Nígbà tí ó jẹ́ ọkùnrin nìkan,
that you are not yet married,
o ò tí ì ṣe ìyàwó, Ọ̀dọ́mọkùnrin ni ọ́.
you are still a boy. You are a boy.
Ọ̀dọ́mọkùnrin ni ọ́.
When you are not yet married,
Nígbà tí o bá ti ṣègbéyàwó, Àní ọ̀dọ́mọkùnrin ni ọ́.
you are a boy. Whenever you are married
Nígbàkigbà tí o bá ti ṣègbéyàwó,
and you cannot control yourself as a man,
tí o tiẹ̀ lè dára rẹ lẹ́kùn gẹ́gẹ́ bí ọkùnrin, O sì jẹ́ ọ̀dọ́mọkùnrin.
you are still a boy. Praise the Lord.
Hallelujah.
But once you can control yourself as
Nígbà tí o bá lè ṣe àkóso ara rẹ, ìgbà yẹn la mọ̀ ẹ́ sí ọkùnrin.
Then you are now a married man.
Ìgbà yẹn ni a mọ̀ ẹ́ sí ọkùnrin tí ó ti ní ìyàwó.
Amen.
Àmín.
The role of a man and a woman.
Àní ojúṣe ìlànà ọkùnrin àti obìnrin.
The man is the head of the family.
Gẹ́gẹ́ bí a ti sọ, ọkùnrin ni olórí ilé.
He should be the one to provide for the family.
Òun gan-an ni ó gbọ́dọ̀ máa pèsè fún ẹbí.
He should be the one to run for the family.
Òun gangan ni ó máa jẹ́ aṣíwájú ẹbí.
Likewise, the wife is the body, the subordinate for the husband.
Bákan náà, ìyàwó ó jẹ́ ara ọkọ ni.
So we cannot talk of the head without the body.
A lè sọ̀rọ̀ nípa orí ká má sọ̀rọ̀ nípa ara.
When we have the head without the body,
Nígbà tí a bá ní orí láìsí ara, kò wúlò.
When we have the body without the head, it's useless.
Nígbà tá a bá ní ara láìsí orí, kò wúlò.
So in any marriage, we need the head and the body.
Nínú ìgbéyàwó, a nílò orí àti ara. Àní ohun gbòógì méjì nínú ìgbéyàwó ni.
My daddy in the Lord
Bàbá mi nínú Olúwa
and my mommy in the Lord as well.
And ìyá mi nínú Olúwa.
Two major things that is compulsory in marriage.
Àní nǹkan gbòógì tó ṣe pàtàkì nínú ìgbéyàwó.
Number one thing that is essential, very, very compulsory.
Àní ìdòyí tó ṣe gbòógì tó pọn dandan.
Submission.
Ìtẹríba.
Amen.
Àmín.
Submission.
Ìtẹríba.
Mommy, you need to submit 100% to your husband.
Màámi, àníṣe ẹ gbọ́dọ̀ tẹríba fún ọkọ yín pátápátá.
Amen.
Àmín.
No matter how great you are,
Kò sí bó tilẹ̀ wù kí ẹ tóbi tó, bó tilẹ̀ wù kí ẹ ní ọlá tó,
no matter how your achievement,
kó tilẹ̀ wù kí ẹ ní àṣeyọrí tó,
your husband is the head.
Ọkọ yín ni olórí yín o.
You must submit to his authority.
Ẹ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àṣẹ rẹ̀.
Amen.
Àmín.
Likewise, the husband,
Bákan náà, ọkọ,
to submit to your wife.
Ẹ gbọ́dọ̀ forí balẹ̀ fún aya yín.
I'm not saying you should be prostrating for your wife.
Mi ò sọ pé kí ẹ máa dọ̀bálẹ̀ fún ìyàwó yín o.
But you have your own submission as well.
Ṣùgbọ́n ẹ ní ìtẹríba gẹ́gẹ́ bí ọkọ fún ìyàwó yín.
When she submits to you,
Nígbà tí wọ́n bá ti bọ̀wọ̀ fún yín,
and likewise you return it back,
bákan náà ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn.
You are creating a successful home.
Ẹ̀ ń ṣe ìgbéyàwó tó jẹ́ pé a ní arìnrìn tá ní àṣeyọrí.
Amen.
Àmín.
Second thing that is compulsory in marriage,
Èkejì tó ṣe gbòógì nínú ìgbéyàwó ni ìfẹ́.
love.
Ìfẹ́ nínú ìgbéyàwó.
It's just as if one is going to market.
Ó kàn dàbí ẹni tó lọ sí ọjà.
You went to market to purchase something.
Ẹ lọ sí ọjà láti lọ ra nǹkan.
Unfortunately, you did not have enough money to
Ó wá ṣe ní láàánú pé kò wá sí owó tí ó pọ̀ láti fi rà á.
You now return back home to have to take money.
Ẹ wá padà sí ilé láti lọ mú owó tó tó.
Before you get back to that marriage, that market,
Kó tó di pé ẹ padà sínú ọjà yẹn,
else has taken away everything.
Ẹni tó yára jù yín lọ, ó ti débẹ̀, ó ti gbà á lọ.
Why? Because of love.
Ní Kódà tẹ́bí ó tiẹ̀ lọ sínú ọjà bí ọjà kan, tí ẹ̀ tiẹ̀ ní owó tó tó,
Purchase anything. You don't have enough money. Something great will speak for you.
nǹkan ńlá kan á dìde fún yín.
Ah, mommy, you can have it, then bring the money later.
Ah, bàbá, ẹgbẹ́ lẹ́yìn ẹ máa mú owó yẹn padà. Ìyẹn là ń pè ní ìfẹ́.
So in any marriage, those two things are compulsory.
Nínú ìgbéyàwó, Àwọn nǹkan méjì tí a sọ yìí ó ń pọn dandan.
Submission and love.
Àní pé ìforíbalẹ̀ àtìfẹ́.
A successful home.
Ìyẹn ló máa jẹ́ kí ìyàwó kó ní àṣeyọrí.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Now, for you to have a successful home,
Àní fún yín láti ní ìgbéyàwó tó ní tó tayọ,
there are some things you need to do together.
Àwọn nǹkan kan wà tí ọkọ àtìyàwó gbọ́dọ̀ máa ṣe pọ̀.
Ẹ gbọ́, ọkọ àti ìyàwó gbọ́dọ̀ máa ṣe papọ̀ ní sà.
The husband and the wife, they must do it together.
Ohun àkọ́kọ́ tẹ gbọ́dọ̀ máa ṣe papọ̀.
The first
Forget that you are a pastor, you are a man of God.
Ẹ gbàgbé pé mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
There are some things you have to take spiritual aspect out of it.
Èèyàn àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ ṣe nínú nípa ti ẹ̀mí.
Wà á mú tẹ̀mí kúrò níbẹ̀.
Oh, you get that of the spiritual aspect out of it.
Amen.
Àmín.
Àwọn nǹkan kan wà tó máa gbé tẹ̀mí kúrò.
There are some things that you take away spiritual aspect of it from it.
Tó bá lè ní ilé tó dára.
Oh, for you to have a happy home. Ẹ gbọ́dọ̀ ṣe pọ̀ ní.
No matter what, you must live together.
Kò sí bó ti lè wọ́n rí. Ẹ gbọ́dọ̀ máa sun oorun papọ̀.
Fún ìdílé yìí.
Because the God has blessed the house.
They have the opportunity to build three bedroom flat.
Oh, wọ́n ní àyè láti kọ́ ilé tó ní yàrá mẹ́ta.
His own room separately.
Oh, ẹ jẹ́ kó ní yàrá tiẹ̀ lọ́tọ̀.
Mommy has his own room separately.
Ìyàwó náà ti ní yàrá tiẹ̀ lọ́tọ̀.
And we now have a room for children.
A ní ìyàrá fún àwọn ọmọ.
Let me tell you this, you are creating chance for the enemy.
Ẹ jẹ́ kí n ṣe eléyìí fún ẹ fi eléyìí ẹ fi gba ọ̀tá láyè ní.
I'm not saying it's not good for you to have a separate room.
Mi ò sọ pé kò dára kí ìyàgá ní yàrá lọ́tọ̀ọ̀tọ̀ o.
No matter how you have it,
Ṣùgbọ́n bó tilẹ̀ kí ẹni tó,
that your room must be for you and your husband.
Àní yàrá yẹn ó gbọ́dọ̀ wà fún ọkọ àtìyàwó ni.
Ẹ gbọ́, tí ìyàwó bá ń dá sùn, tí ọkọ ń dá sùn.
If the wife sleep separately, husband do the same thing.
Ẹ gbọ́, tí ìjà bá ṣẹlẹ̀,
If the fight should arise,
oṣù mélòó ló máa lò wọ́n tó lè parí ẹ̀?
How many months will it take them before they can settle it?
Ó ti mọ̀ pé yàrá mi ni máa sùn.
You know, I'm going to sleep in my own room, and he must stay in his own room.
Yàrá ẹ̀ dẹ̀ ló gbọ́dọ̀ sùn. Ó lè last fún oṣù 3 sí.
It may last for 3 months.
Ṣùgbọ́n pé yàrá kan la jọ ń sùn.
But if it is a one room, even if there is any misunderstanding, they will sleep together on the same bed, and my body touch him.
Bí ìjà tiẹ̀ ṣẹlẹ̀, a lè jọ sùn sórí bẹ́ẹ̀dì. Ara mi wá kàn lójijì. Ó di dandan kó sọ̀rọ̀ sí mi.
Oh, it is compulsory that he must speak to me.
Bàbá, sún sẹ́gbẹ̀ẹ́ kan.
You can say, "Just pack yourself aside." Bàbá, Oh, ẹ má sùn mọ́ mi o, ẹ má sùn mọ́ mi.
Don't come closer to me." Why?
Ìdí?
Because that man is touching her.
Nítorí pé ọkùnrin yẹn ó ń fẹ̀gbẹ́ kàn.
But if they are sleeping in a different room,
Ṣùgbọ́n tí wọ́n bá ń sun yàrá ọ̀tọ̀ọ̀tọ̀,
the another thing towards the wife.
Màmá àti bàbá.
Please, husband and wife.
Ẹ gbọ́, ẹ jẹ́ á gbé ti ẹ̀mí sẹ́gbẹ̀ẹ́ kan.
Oh, let us put the spiritual things apart.
Ẹ ilé tó dára.
Up for us to have a good home.
Amen.
Àmín.
Second thing that you need to do together
Ìkejì tí ẹ tún gbọ́dọ̀ ṣe pọ̀ ní ó fún ilé tí ó tó dùn.
for a happy home.
Ah, daddy, ah, ọkọ mi, ibo lẹ wà sẹ́, àlébi ń pa mí, ẹ máa bọ̀ nílé.
Torí pé ó mọ̀ pé ò tiẹ̀ ní dá jẹun kó
Because he knows that you cannot eat it alone, he will quickly come home.
Ṣùgbọ́n bàbá wà ní church.
But Daddy is in the church, Mommy is in the home, in the house.
Mummy wà nílé. Ìyàwó pé ó ti pẹ́ dé, mo jẹun tèmi.
Oh, yeah, it's begging from After that, I will sleep.
Mo wá jẹun náà tán, mo sùn. Bàbá wá dé láti church.
And the father and husband come from the church.
Ó ti gbàwẹ̀, ó ti gbàdúrà.
He has fasted and prayed.
Ó ti làágùn fún àwọn ènìyàn.
He has sweated for people.
Ó wá dé tó yẹ kó jẹun.
And he has come to eat.
Ìyá, oúnjẹ mi ńkọ́? Ó wà nínú fridge.
My dear, where is my food? It's in the fridge.
Daddy, ẹ dẹ̀ wọ kitchen kí ẹ lọ ṣe oúnjẹ.
Daddy, go into the kitchen and prepare something for yourself.
You are creating something that is not good.
Ẹ ti ń fi àyè gba ohun tí kò dára.
Ṣùgbọ́n ẹ jọ ń jẹun papọ̀.
But once you eat together, Ah, Daddy, you have come late and because of you, I have not eaten.
Daddy, ẹ dẹ̀ pẹ́ dé, ebi dẹ̀ ń pa mí. Torí tí mi ò tí ì jẹun. That man will say something.
And ọkọ á sọ kankan.
What will he say?
Kí ló máa sọ?
My love, I'm sorry.
Ní ìfẹ́ mi, má bínú.
Amen.
Àmín.
So I urge you,
Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá.
always eat together.
Ẹ jẹ́ kí ẹ máa jẹun papọ̀.
Amen.
Àmín.
Number three thing, pray together.
Ìkẹta, ẹ jẹ́ kí a rí pé ẹ̀ ń gbàdúrà pọ̀.
Ẹ gbọ́, ilé tó bá dúró, àdúrà ló gbé
Oh, the house that stand, it is prayer that makes it stand.
Ilé tó bá dúró, àdúrà ló gbé dúró.
The home that stand, it is the prayer that makes it stand.
Ẹ jọ máa gbàdúrà papọ̀.
Please pray together.
Kò ń ṣe pé torí pé daddy fẹ́ lọ gbàdúrà,
It's not that, ah, daddy wants to pray and mommy is there on the bed snoring.
mummy wá ń hanrun. Amen.
I mean,
Kò mú kí ilé tòrò.
It will not make that home to be happy, to settle.
Number four thing, torí àkókò wa,
Ìkẹrin, because of our time,
share words together.
Ẹ jìjọ máa sọ ọ̀rọ̀ pọ̀.
Share words together.
Ẹ jìjọ máa sọ ọ̀rọ̀ pọ̀.
Àìmájọ ní àjọṣepọ̀.
For you not to have the communication together,
Kó bá wa ènìyàn nínú ọgbà yẹn.
it has made people to, Adam and Eve.
Adam and Eve. Tó jọ sọ̀rọ̀ papọ̀ ní.
And maybe they were speaking together.
Nígbà tí èṣù wá.
When the devil came and deceived the wife, And maybe the husband was with her, he may not fall.
tó tan ìyàwó jẹ. Ṣé pé ọkọ rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ó lè má ṣubú. Amen.
I mean,
Ṣùgbọ́n torí pé wọn ò jọ sọ̀rọ̀ papọ̀.
because they didn't communicate together,
Wọn ò jọ ṣohunkóhun papọ̀.
they were not doing things together.
Sàtánì dẹ̀ tàn jẹ, ó jẹ.
And the Satan came and deceived her.
Ọkọ náà wá nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀.
And the husband loved the woman.
She now came to the husband.
A ó wá bá ọkọ.
I know you love me.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi.
And you will eat with me.
Mo dẹ̀ mọ̀ pé o máa bá mi jẹun.
Let's share this fruit.
Ó yá, ẹ jẹ́ á jìjọ jẹ èso yìí papọ̀.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Ó fẹ́lẹ́.
It's very flexible.
Bó ṣe jẹ́ kókó tó sà.
As important as it is, it is very flexible.
Ó fẹ́lẹ́. Afẹ́fẹ́ kékeré lè fẹ́.
Oh, small wind can blow it and separate them.
Ó gbé ìyàwó àtọkọ ó Mo gbà ládùúgbà sínú ayé yìí sà.
In the name of Jesus.
Lórúkọ Jésù, ìjì tí ń ja ìgbéyàwó, tí ń mú kí ọkọ lọ lọ́tọ̀, tí ń mú kí aya lọ lọ́tọ̀, lórúkọ Jésù kò ní já yẹn.
Amen.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Please do things together.
Ẹ jọ̀ọ́, ẹ rí pé ẹ ṣe nǹkan pọ̀.
See, it's not a taboo
Kò jẹ́ èèwọ̀.
kí ọkọ àti ìyàwó jọ máa wẹ̀ papọ̀.
Oh, for husband and wife to bathe together.
Ó máa ń jẹ́ kí ìfẹ́ máa dàgbà.
Oh, it makes that love to grow.
Amen.
Àmín.
Ó máa ń jẹ́ kó dàgbà sí i.
It makes it to grow.
Ṣùgbọ́n mi ò lè wẹ̀ pẹ̀lú ọkọ mi.
Oh, because I cannot bath with my husband.
Mi ò lè wẹ̀ pẹ̀lú ìyàwó.
I cannot bath with my wife.
You are silencing that love.
Àní ìfẹ́ yẹn, ẹ̀ ń pa á lẹ́nu mọ́ ni láti wọ̀ ọ́.
When they intervene in your marriage,
Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí dá sí ọ̀rọ̀ ìgbéyàwó yín, lẹ́yìn ọjọ́ yẹn,
after that day, they will make jest of you.
wọ́n bẹ̀rẹ̀ sí máa fi ṣe yẹ̀yẹ́ o.
Ẹ ṣáà dìde gbogbo ènìyàn.
Let us rise up. The first prayer point.
Wàá porúkọ Jésù tó lẹ́ẹ̀kan.
Name of Is a stop.
Jésù Olúwa wa.
Amen.
Everybody will stretch their hand to this.
Oníkálukú, ẹ jọ̀ọ́, ẹ bá nawọ́ sí ọkọ àtìyàwó.
This is a new beginning.
Àní ìbẹ̀rẹ̀ ọ̀tun rèé.
This is a fresh journey.
Àní ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun rèé.
I say it earlier.
Mo ti sọ tẹ́lẹ̀.
Bó o bá tí ì di ọkọ tàbí ìyàwó,
If you don't have wife or husband, you are still a boy.
matter your age.
Bó tilẹ̀ wù kí ọjọ́ orí ẹ rí.
Kó o jẹ́ ọmọ 70 years.
Even if you are 70 year old,
Bó o bá tí ì jẹ́ ọkọ tàbí
if you are not a husband or wife, you are still a kid.
ọmọdé sì nìyẹn. Nítorí nígbà ohun gbogbo tí o bá ń ṣe fún ara rẹ ló
Because all this you do, you be doing it on your own.
can control yourself.
O ìgbà yẹn o láṣẹ lórí ara rẹ.
Ọmọ gan tó bá ti gbéyàwó sílé tàbí tọkọ ti gbé ọ sílé.
But immediately you are married or husband and wife It is when you are grown.
Ìgbà yẹn ló ṣẹ̀ dàgbà. Ẹ nawọ́ sí ìdílé gbogbo ènìyàn.
Ah, everybody stretch forth your hand towards this marriage.
Tó bá na ìka kan sí ọmọlàkejì rẹ.
When you touch one finger onto another person, the remaining four are coming back to you.
The remaining four is coming back to you. So if you like, you pray the prayer very well.
Please pray this prayer point very well.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God,
Olúwa, mo iná yí ìdílé yìí ká.
Lord, surround this marriage with fire.
Ìjì ibi ò gbọdọ̀ wọlé ìdílé.
No evil storm should come into this marriage.
Ìjì tí ń tú ìdílé ká ò
Oh, the storm that separate the marriage, you should not come into this marriage.
Sàtáni àtọmọ ogun rẹ̀ ò gbọdọ̀ lọ́gbà.
Satan and
Ó sọ ní àdúrà. Olúwa wa.
Amen.
The last prayer point for this couple.
Jesus.
Ẹ gbọ́ níbi tí wọ́n náà ti ń wojú Ọlọ́run.
Oh yes, Lord.
Ọwọ́ àgún láti òkè wá tó mú ìbéèrè wá sí ìmúṣẹ.
Lord Jesus.
Lórúkọ Jésù, ọwọ́ náà wọ́n kó bà lé ọ.
Amen.
Ìwọ náà gbọ́, ò ní yàgàn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, àánú á ṣe tiẹ̀ láṣẹ.
Àmín Jésù.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Please let hands together for the Lord. I say if you can clap, you clap better.